Wọ́n tó ń fa hán gún bàbá lágége làhákàláhù, Ọlọ́run ó gbà ọ lẹ́nu.
Ordinary principal secondary school, wọ́n sì wá máa halẹ̀. Ẹ ti kú dire kọjá ewé lórí àwọn sàhábà. Á fi hàn yín pé ẹ̀ jámà kankan.
Ẹnu rẹ̀ wọ́n burú fún ọ lágbárí rẹ̀.
Láhàkàlọ́hù.
Ó ní ọ yáyì tẹ́lẹ̀, òtún wá ní yáyì mara. Ọ̀rọ̀ bú, ọ̀rọ̀ tí ó da lẹ́nu ẹyẹ tí ó da, ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹranko burúkú, ọ̀rọ̀ tó dúdú lẹ́nu èèyàn tó dúdú, ọ̀rọ̀ tí ó yáyì lẹ́nu èèyàn tí ó yáyì, ọ̀rọ̀ gòrílà lẹ́nu gòrílà, ọ̀rọ̀ tí ó yanjú lẹ́nu ẹni tí ó yanjú, ọ̀rọ̀ tí ò níye lẹ́nu ẹni tí ò níye, ọdẹ wa bá wa níyà yìí.
Min àkírí kàlámù sọ yadullu.
Yadullu bi annahu rajulun la'im. Yadullu, ọ̀rọ̀ tó sọ yìí, òun ló jẹ́ àmà rú ilé tó ti jáde àti irú èèyàn tó jẹ́, ó jẹ́ àmà. Ọ̀rọ̀ náà jẹ́ àmà wípé bí annahu rajulun la'im. Ó jẹ́ àmà pọ̀ mọ́ ẹni tẹ́nìkan ò bí ni. Rajulun la'im. Ọmọ tẹ́nìkan ò bí, ọmọ tí ò ní bíbí, ọmọ tí ò níran, ọmọ jábútẹ́, ọmọ lásán.
Gàbáwàtuhu.
Gàbáwàtú bí àyè àhájú mudira, gàbáwàtú anu rẹ̀, àtàyèmàkẹ́, bàládà rẹ̀, ọ̀dẹ́ rẹ̀, ọ̀gbọ́ bàládà rẹ̀, ọ̀dẹ́ rẹ̀, àìní ẹ̀kọ́ rẹ̀, àtàìní làákàyè rẹ̀, àìjẹ́ nǹkan kan tẹ́ ń bẹ lára rẹ̀, ọ̀gbọ́ big big body with not no engine, empty engine, empty barrel. Gàbáwàtú àgọ̀ tí ń bẹ lára ọmọ náà tí ń bú bàbá lágége bíi aniyahaju lè mọ̀dìrà, wọ́n fẹnu gún ẹni tí wọ́n bí da, wọ́n tí wọ́n bí da.
Wáyé
Ń bọ̀ wá. Wọ́n fẹnu gún ẹni tí wọ́n tọ́ rí, wọ́n tí wọ́n tọ́ rí. Wọ́n fẹnu gún ọmọ tí bàbá bíúdì rẹ̀, ó dìídì bíúdì ẹ̀, ìwọ́n tán bí ọ kalẹ̀, táwọn tó bí ọ ò bíúdì rẹ̀, àwọn kan bí ọ kalẹ̀, wọ́n sun ọmọ mi lọ. Ìjọ wọn bí wọ́n tán tó ń fẹsẹ̀ lélẹ̀, wọn ò yà sí ọmọ, wọn sun ọmọ mi lọ ni.
Wàyẹ́sí àmọ́ ànáwó ṣàkàkùn àdìmọ́.
Irú àwọn tí máa ṣe báwọn làwọn ọmọ tó jẹ pé kóhun àti kíyà àti bàbá owó tó sunrun, bóyá wọn ṣépè lẹ́ra wọn kó tó sunrun ni. Ọ̀yà túró àbí kọ̀fẹ́ dá fún ọ ni mo ní o túró. Wọn ni ẹ ọ ọ ọ máa gbomi gbòkúgbò ni ẹ ṣe lónìí. Tó padà wá dọ̀rọ̀ wípé bàbá kan yá lẹ́sẹ̀ kó tó padà wá di pé bàbá ti kálámù ẹ̀ bọ́. Ní tí kálámù wa pọ̀ jáde ní òwúlò yìí sí.
Wàyẹ́sí àmọ́ ànáwó ṣàkàkùn àdìmọ́.
Wàyẹ̀sà àmọ́ ànáwó ṣàkàsùn azimu. Òun á rò lọ́dọ̀ ara rẹ̀, ẹ wo pé gàbáwà àìláka inú ẹni tí ó jẹ́ nǹkan kọ́ máa wá rò pé òun jẹ́ nǹkan, kẹ́ni tí ò ní láárí ọmọ rò pé òun ní láárí. Ó yẹ kó tírìtì làákàyè rẹ̀ pé a ṣé wọ́n mọ̀ pé wọ́n jẹ́ nǹkan ní fámìlì tiẹ̀ ni.
Hayatuka.
Farabalẹ̀. Wọn gbọ́dọ̀ èrò wọn gbọ́dọ̀ máa jẹ́ nǹkan ní fámìlì ẹ̀. Ẹnìkan ò ní bẹ fámìlì kan kí wọ́n máa dè yẹn ńlá ń bẹ kọ́ wá rí yẹn ńlá kan kọ́ máa fẹ́ nugun. Ọ̀gbọ́ kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Hayatuka.
Hayatuka, ìwọ tó ń bú bàbá lágége, hayatuka, ìsẹ̀mí rẹ̀ tó ayé tó ń lò yìí, látùkọ́ sọ àyàtà káyírí, ọ̀jọ̀sẹ̀mí àwọn àkọ̀jọ̀sẹ̀mí àwọn eléríire yẹn. Ìsẹ̀mí rẹ̀ tó ń lò, láìfù rẹ̀ tó ń lò, ọba dá ọjà pé ńgbà tí wọ́n bí ọ gan tó wà ń kéke, kíyà rẹ̀ ó ti fún Ọlọ́run panu ilé kọ́ ọ má jẹ́ bó ti jẹun, ọmọ dàgbà débi ọ dàgbà débi kọ́ ọba sì dà fún ọ bẹ́ẹ̀.
Bakaytuka lil khasarati ya adimo.
Ẹni tí ń bú mùdírù ní wí, ẹni tí ń bú bàbá lágége ní sọ bàkẹ́yì túkà.
Bakaytuka.
Ojú gbà mí tì fún ọ, ẹni faraba ẹni pé mo sunkún rẹ, ní bá ní mo sunkún rẹ, o ti bá wọn ń já kó o tún fálùnù ọgbọ́. Ẹ bá fẹ́ túkéwú, ẹ máa túkéwú dáadáa fa. Ẹ̀yin tẹ́ bá túkéwú, tí n bá ní bàkẹ́yì túkà, mo sunkún rẹ àbí mo dárò rẹ, ń já sí pé o tó válù náà nù ni, torí pé ò ní válù o bàkẹ́yì túkà nígbà tí gbèsè ayé rẹ ò wúlò tí ò da ọgbọ́ mọ wá ojú wa gbà mí ti fún ọ. Lil khasarati. Lil khasara, torí òfò tó ṣe lára kọ́ ọ máa bú bàbá lágége. Yá àdìmọ̀, yá àdìmọ̀, wọ́n tí wọ́n dá ọmọ nù lù. Yá àdìmọ̀, wọ́n tí wọ́n dá ọmọ nù fámìlì. Yá àdìmọ̀, wọ́n tó sí rárá tó rọ̀ pọ̀ ń bẹ ni ó sí. Aláìsí ni ọ̀tọ̀ ń bẹ lókè yẹ̀pẹ̀, ọkàn ká sọ sára ni, Ó sí. Bọ́ọ̀ bá ń bẹ ni ẹni tí ń bá ń bẹ yóò máa pín Sheikh Ádámù sí ń bẹ. Ẹni ọba ní Sheikh Ádámù ò sí má wọ́n á kí mùdírù lòun wá ń rí kò rí Sheikh Ádámù ń bẹ ni. Ẹ sọ fún tọ̀hún kó ti ṣaláìsí.
Àmọ́ wàláhì látàyà àzíza.
Èmi ò ní bá ọdún gbólóhùn kan ju gbólóhùn yìí náà lọ.
Àmọ́
Ẹni tí ń bú bàbá Lágége.
Àmọ́ wàláhì.
Wọ́n máa fọlọ́ ń búra. Látàhàyà àzíza. Èyí tó ti fẹnu ń bàbá Lágége yìí, wọ́n rán ọ ní ìwọ ló dìde lọ rán ara rẹ lọ́lọ́ fẹ́ gbèjè èèyàn ni. Èyí tó bá wù ó lè jẹ́ ń bẹ̀ látàhàyà àzíza. Aṣọ yìí ti bọ́ lára rẹ̀ wo tó gba yìí mánu ni. Tó farabalẹ̀ aṣọ tó ẹ mọ̀ pé ọmọ máa jogún aṣọ. Nígbà tó o ti láṣọ yìí mọ́ ọmọ rẹ ò lè láṣọ yìí.
Látàhàyà àzíza láhàkàlọ́hù ìsánà.
Làhákàlá wọ́n tó ń fa hán gún bàbá Lágége làhákàlá Ọlọ́run ó gbà ọ lẹ́nu.
Làhákàlọ́hù.
Ẹnu rẹ̀ wọ́n burú fún ọ lágbárí rẹ̀.
Làhákàlọ́hù.
O ní ọ yáyì tẹ́lẹ̀ ò tún wá ní yáyì má rárá.
Làhákàlọ́hù.
Ẹ̀ẹ́n
Ìsánà.
Ẹ̀nsánù sẹ̀kìmù ẹni tí ò lálàáfíà, ẹni tí ò ní làákàyè, alábọ̀ làákàyè ni ó nanu gbọ̀gọ̀ lọ́wọ́ anẹnu sí máìkì àwọn aké bàbá Lágége ló kù tó wọn bù.
Wà máa kúlítà
Bọ́ọ̀ bá tiẹ̀ wo nǹkan kan, àá ó wò pé wọ́n bí i dà ni. Kódà bọ́ọ̀ bá hẹ́tì ẹ̀ tó láìkì bàbá Lágége, ọ̀ sàwò pé ẹ̀ fẹ́ràn rẹ̀ àmọ́ wọ́n bí i dà, wọ́n máa pilẹ̀ ni. Ìyẹn máa ṣe bẹ́ẹ̀. Ẹlòmíì lè má fẹ́ràn bàbá Lágége àmọ́ ẹ̀ mọ̀ pé á ní láìkì bàbá Mudiru Robert, wọ́n bí i dà, ọgbọ́dọ̀ kí wọ́n bí wọn dà, ọgọ́dọ̀ kí wọ́n bí wọn dà.
Wà máa kúlítà lámú yẹn kù sí àbáná.
Bàbá orí mi tá ń lọ yìí já ẹlẹ́ẹ̀karùn kọ̀hún jábì karùn pamọ́ ha